Ẹni àbùkù gangan ni ẹ kà mí lábùkù.
Òdòdó tó tọ́nà yìnrìnrìn tó dàbí ẹ̀ máa lè tó wà nílé òun lèmi wá mú mi ò wá já mú wá wù.
Ọmọ ìlú wo ni?
Ìsẹ́yìn.
Ìsẹ́yìn lèmi náà.
Irọ́ ni.
Kí abẹ́ ọ̀rọ̀ lọ.
Ọ̀dọ̀ bá gbò ti.
Ah, ní èmi.
Ọ̀dọ̀ bá gbò ti dànù.
Abẹ́ rí kan.
Ọkọ tí mo fẹ́ fẹ́, ọkọ tó fẹ́ fẹ́ mi, òun rèé. Ó yẹ ìdè. Ẹ dìde nílé ọkọ tí mo wà, èmi ìyàwó lé, jẹ́ kó fẹ́ fẹ́ fẹ́, èmi.
Ẹ wo, mo popular o, wọ́n kọ́ mi worldwide ni o. Ẹ jẹ́ ní méjì débẹ̀. Ẹ̀mí mo bá wọn jẹ́lẹ̀ aláró, mo bá jẹ́lẹ̀ ajérò. Mo bá wọn dé lóṣù, mo pàdé kọlu tí mo ká yìí. Lónìí bìsàbìsà, lónìí wàhálà wàhálà wàhálà. Àmọ́ ẹ̀yin ò ní rí wàhálà, ẹ̀ ní rí dáàbò.
La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Màá wá wá jẹ̀lì bàbá tó gbà yìí jù. Màá wá dàbọ̀ ọmọ yín lórí. Ẹ wàá rí ẹ wà nínú jẹ̀lì bàbá. Mo fẹ́ ha ọmọ yìí ni. Sọ́ọ̀rí ẹ wá gbọ́, ẹ wò mí dáadáa. Nǹkan tó tún ṣe ni pé ẹ tún wá lọ impersonate àwọn àfa. Wàhálà ẹ wọ̀ ẹ́.
Ọmọ mi tuntun ṣe é. Ẹ dúró dádì tó bá sọ yìí di iṣu, Ọlọ́run gbọ́ mi ní fi gúnyán. Ẹlẹ́kìí ní àbùkù aláìmí ní fi gúnyán. Dùndún báyìí máa fi yín dín.
Kí ló ń ṣe? Kí ló ń ṣe ọmọ?
Bẹ́ẹ̀ni bá sẹ̀ ìkórè ká yìí.
Àwọn kéèké wọ́n máa ṣomi látọ̀ ń báyìí létí àti máa ṣe é káàkiri báyìí. A máa dàpọ̀ ọmọ tó ábẹ́tẹ̀mí náà fún mi. A máa dàpọ̀ ọmọ tó. Wèrè wọ́n nìyẹn. Ọmọ òṣèlú àdánù eléyìí, olórí ikú eléyìí. Káyọ̀ ló bàjẹ́ tó ọkọ̀ eléyìí. Ẹ tó.